Tó o bá já, tó o bá já, ò ní tó mi ìjà mọ́.
Ìwọ.
Ṣé mo lọ lòdòdó tó fẹ́ jáun ni?
Onílẹ̀ ló lè gba ẹni tó lẹ́mi lóloko inú ẹ̀. Èmi mo ní.
Lónìí kí ni èyí? Inú tí ń bomi rin láti ojú ìràwé tóyìn tóyìn.
Alágbàṣe ni ọ́, ọba ni mímọ ba lórí ohun gbogbo, gbogbo ohun tó o ní pátápátá ẹ̀mí kìíní mo. Gbogbo ẹrù tí àgbà bá dì, odò ní í ṣe fún.
Oko ò ní jẹ́ ti bàbá tọmọ kó mọ́ làálàá, wọ́n kọjá láàrin ọba.
Padà, mọ́tọ́ mi o, mọ́tọ́ mi o, mọ́tọ́ mi. Ẹni tó tọ́ ká lọ ká sán o, ẹni tó tọ́ ẹ̀kọ́ gbóná lẹ̀kọ́ gbóná dàdó, ẹni tó tọ́ ejò lejò bù tán, tó bá tọ́ mi wọ́n bù ọ̀sán o.
Àbùsánmọ̀ ìlẹ́jọ́ àdàmùnàràn bí ẹ̀kọ́ ọ̀dà girigiri wọlé. Tó o bá lè fọwọ́ kàn án, wọ́n gbẹ̀ràn yẹn yí dẹ̀.
Padà, ìṣe abírí ọ̀gbọ́dọ̀ pabírí, ìṣe abírí wọn gbọ́dọ̀ pabírí, kí ṣe tèmi ọmọ bá pa mí, mo ti da òrùkọ jóbi, mo ti ọmọ afọ́jẹpọ̀, mọ́tọ́ mi o.
Àbírí ṣe tiẹ̀ ọ lọ, àbírí náà ṣe tiẹ̀ ọ lọ, ọ lọ rèé báwọn méjèèjì lọ.
Ó dòódì fún ọ o, olùdarí ìdàmbìrì, gbogbo ohun tó o bá dà nídàkúdà kọ́ dọ́dọ̀ rẹ ni. Mọ́ tọ́ mi o.
Àyíká sàmọ́.
Mi wàhálà ti ṣẹlẹ̀ ńgbà tẹ́ ẹ̀ sí ilé o. Àjàní ni o. Tàdédé la kẹ̀dédé rájà ni o tó kànkẹ́ wá látọjú oorun. Ìgbà tá a rájà ni Àjàní jẹun wá látọjú oorun ni o. Ìyá wa ṣàní kí n sọ fún yín pé Àjàní ti wà lọ́dọ̀ ìyá Dálémọ. Wàhálà ńlá ni o. N ò rírú rẹ̀ rí.
Fọkànbalẹ̀, fọkànbalẹ̀ ń tiẹ̀, fọkànbalẹ̀. Ọmọ mi nílé Dálémọ, èmi balógun ìlú, ọmọ mi ní oníṣègùn. Wọ́n gbé ẹrù ọwọ́ rẹ gbé wọlé kẹ́ ẹ dúró dè mí. Ẹsẹ̀ ìkádẹjá, ẹsẹ̀ ìkádẹjá.
Ẹ ń fi hàn.
Dájúdájú ìwọ ló pọmọ mi.
Àgbà mi ni ẹkùn pọ̀ ọmọ ajá jẹ, ajá ń lé fùrù kọ̀kọ̀, ń lé fùrù kọ̀kọ̀, kàkà kájá ó ní sùúrù, tí ó bá ní sùúrù, ikú tó pa àyà ń bọ̀ wá pọ̀ ọmọ ẹkùn.
Pé gèdè ó jà mọ́ ọ lọ́wọ́.
Irọ́ lọ padà.
Mò ń fi dé ọ lójú wákàtí ọ̀wọ̀ yìí pé òjùmọ̀ràn ọwọ́ ọkọlà kò sẹ́ni ọmọ ibi tó ti wá. Èmi mo sọ bẹ́ẹ̀.
Ọmọ kọ̀lọ̀kọ̀lọ̀, tó o bá mọ kọ̀lọ̀kọ̀lọ̀, ọmọ pé àjẹgbé mi.